ولست أنا الذي أحب ولكن شبهوني بالغير فحقق رجاء أنزلت في محكم الذكر ولا سري هي بينهم وكل يا مولاي في موقف الحشر، وكل يا مولاي في موقف الحشر. الحمد لله، نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Adápẹ́ fún Ọlọ́run, àtọrọ̀kẹ́ àtọrọ̀gẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àtọlọ Ọlọ́run kọ́lọ́run kó bá mú bá Ànábì àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama.
Àmín.
A dúpẹ́ fún àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò wa, kọ́lọ́run kó bá wa dúpẹ́ fún wọn. Gbogbo ohun tọ́lọ́run ti ṣe fún wọn ní dáadáa, kọ́lọ́run má fọwọ́ bànújẹ́ kàn. Èyí tó kù díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ wọn, kọ́lọ́run kó bá sọ di ìdùnnú fún wọn. Àwọn òbí wọn méjèèjì tí wọ́n wà níwájú Ọlọ́run ọba, kọ́lọ́run kó bá kẹ́ wọn. Àti àwa tá à ń wí, àtẹ̀yin tẹ́ ń gbọ́, àti iléeṣẹ́ wa náà tá a ti ń sọ̀rọ̀ bí àtàwọn olùdarí rẹ̀, kọ́lọ́run kó bá san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore láyé àti ní ọjọ́ gbèǹde alkiyama. Ní àìnígbára lásìkò, á bọ̀ sí ibi tírà tí a máa ń kà lórí ètò yìí, Bulugul Maram min Adillatil Ahkam tí àfáwà Alhafiz Ibn Hajar Al-Asqalani, kọ́lọ́n kó bá kẹ́ àfáà náà. Ibi tá a ti ń ṣe àǹfààní nínú tírà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ní Kitabu Nikah, tá a ti ń ka àwọn hadith lọ́kan ọ̀jọ̀kan nípa ìgbésí ayé lọ́kọláya níbàámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àfáà wa tí wọ́n ń ka tírà náà fún wa, wọ́n ti wà pẹ̀lú wa nínú stúdíò. Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa fún wọn.
Àmín.
Àwọn náà ni wọ́n tẹ̀síwájú pẹ̀lú hadith tí ó tó kàn báyìí. Ẹ má jẹ́ ká gbàgbé pé ní second segment, a máa pàdé àwọn ustaz wa Abdulsalam Aládodo tí wọ́n máa bá wa tẹ̀síwájú nípa àwọn àǹfààní tí a máa mú jáde láti inú ìwé Garment of Compassion. Kọ́lọ́n kó bá wa ṣe ní ìrọ̀rùn fún wa. Gbogbo wa tá a bá ní ìbéèrè, ká máa tọ́jú ìbéèrè wa kalẹ̀. Ohun tí a bá discuss lónìí, á fẹ́ kẹ́ bá wa dá sí i nígbà tí àsìkò bá tó. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yin Ọlọ́run ọba tí ọlá rẹ̀. Èyí tí wọ́n ṣe fún Annabi Muhammad sallallahu alayhi wa sallam fil mala'i al-a'la 'inda al-malaika, nígbà tó gàdá malaika kọ́lọ́n bá ń bá Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Àsẹ́kùbà salatu kuma bá wọn sahaba, kuma bá wọn tabi'in, kuma bá wọn tabi tabi'in, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà Annabi Muhammad sallallahu alayhi wa sallam tó fi di ọjọ́ alqiyama. Àmín. Ní ọ̀sẹ̀ tí ó lọ, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala, a sọ̀rọ̀ aka hadithi nínú báàbù al-kafa'atu wal-khiyar. So ẹ bàtà tí wọ́n kọ́ ka hadith kan síwájú, hadith ẹlẹ́ẹ̀kejì tó tẹ̀lé náà ni a kà ní ìjẹjọ́, tá ń sọ̀rọ̀ nípa Fatimatu bintu Qais, àṣàlàyé ọ̀rọ̀ pé nínú wà nínú àwọn obìnrin tó wọ́n rẹwà gan-an. So tí wọ́n bá ní Muhammad sallallahu alaihi wasallam pé tó àwọn yẹn báyìí bá dánú kọ́ mi, báyìí dákọ́ mi kọ́ mi, ta ni kí n wá fẹ́ nínú wọn? Kódà ní Muhammad sallallahu automatically, àwọn méjì wọn tẹ àwọn tó dákọ̀ wọn, wọ́n kàn sí kí wọ́n ṣàlàyé, wọ́n kàn lọ mélòó mi wá báyìí lẹ́kẹta, ẹni tí wọ́n jẹ́ lẹ́kẹta tí wọ́n ti jọ sọ̀rọ̀ rí. Ànábì sì ní eléyìí mo sọ.
Ànábì recommend ẹ̀.
Recommend eléyìí fún ọ, eléyìí ni ó fẹ́. Kò sínú àwọn tó kó wá rárá, kódà ẹni wọn ò bá sọ̀rọ̀.
Láfi sọ fúnra lọ́sẹ̀ tó kọjá pé nínú Ìgbéyàwó tó dáa jù téèyàn ó gbádùn dáadáa náà ni èyí tó bá ní ṣe pẹ̀lú recommendation látọ̀dọ̀ àwọn àfáà, àwọn onímọ̀.
Lágbájá èèyàn ni òní ọ̀fẹ́.
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn àfáà náà ni wọ́n rólé fáwọn ànábì Ọlọ́run.
Sọ pé lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, àwọn fẹ́ mú hadithi mi wá tó tún tẹ̀lé hadithi yìí tí a kà yìí. Sọ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, bó kí n tó rí pé mo fẹ́ ka ọ̀rọ̀ kan tí àfa wa San'ani tí wọ́n mú wá sísàlẹ̀ hadithi yẹn. Wọ́n ní wa ka'anna al-musannif, bismillahir rahim, wa ka'anna al-musannif rahimahullahu ta'ala awrada hadha al-hadith ba'da bayan ad-da'f al-hadith al-awwal لإشارة إلى أنه لا عبرة في الكفاهة بغير الدين كما أورد ذلك. نعم. Sheikh ní rahimahullah ta'ala, wọ́n ní wa kana al-musannif, ẹni tó kọ tírà tó ṣe tírà yìí, ẹgbẹ́ fàfáwà Ibn Hajar al-Asqalani rahimahullah ta'ala, wọ́n ní wọ́n awrada hadha al-hadith, wọ́n mú hadith yẹlẹ́kejì wá ba'da bayani dọ́fì al-hadith al-awwal, lẹ́yìn mọ́tò ti ṣàlàyé nílẹ̀ hadith alákọ̀ọ́kọ́ tá a sọ tá a sàṣíwájú ẹni tó máa ń tẹ̀lé wa.
Tí a lè fi léyìn sẹ̀rí.
Pẹ̀lú sẹ̀rí. Wọ́n ní so gbogbo lil isharati ila annahu la ibrata fil kafa'a. Lórí pé wọ́n fi kọ́ ya pé kò sí àlẹ́ wo ìyè sí ní tó ń pè ní alkafa'a tí ó bá ti sí ẹ̀sìn ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n alkafa'a tá a bá ti rí ẹni alkafa'a pé compatibility ó wá wà bẹ̀rẹ̀ dín ẹni lábẹ́jà àti lábẹ́jà yìí wọ́n jọ bára mu.
Wọ́n bára mu, àmọ́ kò sẹ́sìn bẹ́ẹ̀. Tó bá ti sẹ́sìn bẹ́ẹ̀.
Àtẹ̀ní sí kankan. Tó pé kí ni ẹ̀sìn ń gángan là lẹ́bi ìlú kékeré o fáfár
Bidhati din taribat yadak.
Wọ́n ti fẹ́ ẹ̀yàn nítorí ẹ̀sìn ọlọ́ọ̀ba òwò olówó jèrè ó rí nǹkan mú sẹ́kẹ́ nìsín. Tó ní pé pẹ̀lú hadith ó ní pé ó ní ìdíkà ka lórí kí n fẹ́ mọ̀rọ̀ yẹn wá pé gbogbo kàfá àwọn náà ń kọ́ ó bẹ̀rẹ̀ dá sí pé ọkọ àti ìyàwó òun wọ́n ṣe kí ni wọ́n tún wà lérí ẹ̀sìn Ọlọ́run ọba. So n tí wọ́n ṣe tó kẹsẹ̀ yẹn nìyẹn. Bákan náà wà ní Abi Hurairah radiyallahu anhu.
Tó mì pé hadith ẹlẹ́ẹ̀kejì òun lálàáfíà.
Òun lálàáfíà bẹ́ẹ̀ ni ó lálàáfíà.
Riwaya ló yàtọ̀ síra wọn.
Naam. وعن أبي هريرة رضي الله عنه قال أن النبي صلى الله عليه وسلم قال يا بني بياض، يا بني بياض انكحوا أبا هند وانكحوا إليه، وكان حجاما، رواه أبو داود والحاكم بسند جيد.
Sallallahu alaihi wasallam.
So أصلا يعني الصحيحة وما نقول وما نقول إن شاء الله مو أبي حديثي أنتم بحديثنا وأنا فهو أبي هريرة رضي الله تعالى عنه، أبو هريرة رضي الله تعالى عنه وصحابة محمد صلى الله عليه وسلم wọ́n jẹ́ aw'iyatul ilm, aw'iyatul ilmi tó àmà
Àwọn tó lọ́wọ́ bá fi di ìmọ̀ mọ́lẹ̀ fáàlì umma Nabi.
Muhammad sallallahu alaihi wasallam nínú àfa Abu Hurairah. So nínú àwọn àti mọ́ ń sọ̀tọ̀ púpọ̀, àmọ́ lónìí mo kàn fẹ́ sọ ìtàn míì tẹ́ pé kó nǹkan tó jẹ́ tuntun. Tó bẹ́ẹ̀ pé Tá a ti sọ tẹ́tẹ́lẹ̀.
Èyí tá a gbọ́ rí tẹ́lẹ̀.
Tó ó yẹ kó ká tún sọ yín wọn náà jáde.
Kò mí pẹ́yìn àfáwà tẹ́ ń gbọ́ wálé ẹ̀ yóò sì gbọ́ o.
Àmọ́ gẹ́gẹ́ bí àwọn ọlọ́mọ tó síra wa kàkà tuntun kàkà tó fi kún tí a ti máa ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àti kílódé tẹ́lẹ̀ káwọ́ kún náà ní ọ̀pọ̀lọpọ̀ owó jẹ́ àtọ̀nà wa.
Àwọn ọmọ. Àmín.
Àmín. Afọwọ́ Abu Hurairah radiyallahu ta'ala anhu, afọwọ́ Zayd bin Thabit gẹ́gẹ́ sọ̀rọ̀ nínú àwọn tó yẹ pé ànábì owó ìpè nínú àtọ́ máa ń pa ilmu fawaidi ìmọ̀ àbá sí ń pé mú wọ́n tó wà nínú àwọn katabatul wahyi nínú àwọn tó kọ Al-Qur'an al-Karim tánàbí tí bá ti ń sọ̀kalẹ̀ tí jìbí bá ti mú wọn fún ànábì báyìí àwọn tó ń kọ kalẹ̀ Zayd bin Thabit jẹ́ kan nínú àwọn tí
Àwọn tí wọ́n ń kọ kalẹ̀. Àwọn tó lọ́n fún lẹ́bùn kíkọ torí ànábì gan fúnra wọn àwọn ò lè kọ.
Ó sì lè kà. So ó jẹ́ pé Zayd bin Thabit ó wá ní òun bẹ pẹ̀lú ọ̀rẹ́ wọn kan àti àfáwà Abu Hurairah radiyallahu ta'ala anhu. Ànábì wa rí àwọn aqbala alayna Rasulullah sallallahu alaihi wasallam, ànábì wa rí báyìí bàtà rí báyìí ó ní ànábì níbọ̀ yìí, ànábì kan mẹ́rin ọkàn síkì ọkàn mẹ́rin lọ́dọ̀ àwọn dàrẹ́tì ní bá sẹ́ ń bọ̀ àánú ànábì báyìí, ànábì báyìí ànábì sallallahu alaihi wasallam, ànábì wa jòkó láàrin wọn. So kò wọ́n pé wá ìjọba jòkó níbi àyíká lọ́tọ̀ kẹ́hìn wá wà lọ́tọ̀ báyìí.
Jókòó sáàrin àwọn sàábé rẹ̀ méjèèjì.
Bá rí gẹ́gẹ́ nígbà mímọ̀ yìí pé ànábì ni.
Ẹni dáàmà.
Ẹni dáàmà láàrin wọn bá nàbí sẹ́ máa rí nù bí àwọn sàhábà nàbí Muhammad
Ó rẹra rẹ̀ lẹ̀ fáwọn sàábé.
Fáwọn sàábé. So ẹ̀ ní rí pé kó lọ wáyé kan tó ga yàtọ̀. Àwọn èèyàn náà ti mọ̀ pé èyí tó wà níbi
Àwọn náà sì èyí wọn ò sì ní ká má ní respect fún ànábì.
Wọ́n sì fún respect rẹ̀, wọ́n sì ń palẹ̀.
Ìkúnlẹ̀ kọ́.
Ìkúnlẹ̀ kọ́, ìkúnlẹ̀ kọ́ rárá, wọ́n sì ń sàpálẹ̀ fún sallallahu alaihi wasallam. So ànábì wá jókòó láàrin wọn.
So wọ́n ti wá sí kí wọ́n ti wá bẹ Ọlọ́run ọba méjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti, àwọn méjèèjì ti bẹ Ọlọ́run ọba. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàdúrà tán ni.
Zayd bin Thabit.
Àti ọ̀rẹ́ rẹ̀ ni. Wọ́n bẹ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ṣàdúrà kan. Tọ́ ìgbà tó wáyé tánàbí wá dé, àwọn náà, àbúrò rẹ̀ náà wá bẹ Ọlọ́run ọba pé, Ọlọ́run ọba, mo ń béèrè lọ́dọ̀ rẹ̀ n tí àwọn ọ̀rẹ́ mi méjèèjì ni, Allahumma inni as'aluka ma sa'alaka sahibai. N táwọn ń bẹ ọwọ́ Ọlọ́run ọba ṣe fẹ́mi náà, nǹkan méjì tí àwọn ọ̀rẹ́ mi méjì, táwọn méjì ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ méjì tá ti béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba, èmi náà ń fẹ́. Bákan náà, wa ilmun la yunsa, wa ilmun la yunsa. Bákan náà, ìmọ̀ tí yóò ní gbàgbé rẹ̀ mọ́ láyé, tí èèyàn bá ti kọ́, tí ò ní bá, tí ò ní, tí ò bá ìgbàgbé rẹ̀ nígbà kan. Lọ́wọ́ mo tún bí ọkọ̀ tó mo bí ọkọ̀ fún mi.
Tó Ọlọ́run fáwọn kan bẹ́ẹ̀.
Lọ́wọ́ fún àwọn bẹ́ẹ̀ wọ́n ti kọ́.
Kódà lóde òní náà.
Wàláhì, wọ́n ti kọ́, wọ́n ti ó wà bẹ́ẹ̀ lánàá. Tó bá sì jí wọn báyìí lójú wọn báyìí.
Wọ́n á sọ pé ó fẹ́ máa fi fara wé wọn.
Ah, bó bá jí wọn lójú wọn báyìí, wọ́n máa dálẹ̀ fún ọ ni. So ẹ bá jọ há nǹkan nísìnyí báyìí nísìnyí, táwọn bá ka tiwọn báyìí, àwọn ò ní gbàgbé láéláé.
Wọn ò ní gbàgbé mọ́. Kọ́lá kan mọ̀ sí mọ̀rọ́jà.
Wọ́n sì wọ́jà.
La ilaha illallah.
Ọlọ́run fẹ́ lò Ọlọ́run fẹ́ lò àwọn yìí.
Magnetic brain.
Ọlọ́run fẹ́ lò wọ́n fún Fẹ́sìn ni.
Fẹ́sìn.
Irú ẹ̀ nínú àwọn àbúrò yẹn radiyallahu ta'ala anhu. Gbogbo àwọn àbákan bíi Sheikh Albani rahimahullah ta'ala, Sheikh Uthaymin, gbogbo
Even nínú ìlú tá a wà yẹ wú àwọn ṣèkàjíà.
Sheikh Ajá bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn àbáyẹn sọ pé Gbogbo kìnìún Ọlọ́run ti ṣe, ó dá wọn nítorí rẹ̀ ni.
Àwọn ìmọ̀. Professor Alaro.
Àwọn doctor bẹ́ẹ̀ ni, àwọn prof. So gbogbo pé gbogbo àwọn kìnìún Ọlọ́run dá wọn nítorí rẹ̀ ni. Fẹ́ẹ́ jẹ́ kó wá máa rọrùn fún ẹ máa wọ́n bá ń sọ̀rọ̀.
Tá a bá torí yàn dá, a máa rọrùn.
Bẹ́ẹ̀ tó bá torí ẹ̀ dá yà, á máa jẹ́ ọ̀rùn fún yàn ni.
Máa rọrùn fún yàn.
Kullu muyassarin lima khuliqa lahu. So gbogbo tó bá ti torí ẹ̀ dá yà, yóò máa jẹ́ ní tí yóò máa jẹ́ ọ̀rùn fún yàn, á máa rí ṣe ní ọ̀rùn ni.
Yóò máa rọrùn fún yàn.
So ní pé Abu Hurairah radiyallahu ta'ala anhu, ó wá ní ìbéèrè méjì tọ́lọ́run táwọn ọ̀rẹ́ méjì bí Ọlọ́run fi bí Ọlọ́run bá wọn, èmi náà ń fẹ́. Àwọn tó wá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba, Ìmọ̀ tí ò tí ì ní gbàgbé rẹ̀ mọ́ láéláé.
Àmọ́ àlékún.
Ànábì wá sí àmín. Ànábì sí àmín.
Ànábì sàmí sí àdúrà Abu Hurairah.
Bàtà bẹ́ẹ̀ bí sàmì náà. Ẹ̀wọ̀ kí kẹ́nà bí sàdúrà sàmì kó ṣe àmín sí àdúrà téèyàn ṣe. Ṣẹ́pẹ́ ni wọ́n ti kọ́kọ́ sí rere náà. Kéèyàn kan sàdúrà kan ní ànábì.
Gbogbo ohun tó béèrè Ọlọ́run ti gbà á nù.
Ọlọ́run ti gbà á. Ló jẹ́ pé bẹ́ẹ̀ la fi rí ipa rẹ̀ lónìí náà, akramakumullah. So ẹ wá wo kíní kan tó wá bàtọ́ yà ní Zaid bin Thabit náà àti ọ̀rẹ́ rẹ̀, wọ́n náà ní pé àwọn náà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba eégún tí a bò ilmu la yunsa, ìmọ̀ tó yẹ téèyàn ò ní gbàgbé wa, àwọn náà ń béèrè kó fáwọn náà. Ànábì ní sabaqakuma biha Abu Hurairah. Abu Hurairah ṣe kí ni o?
Slot kan ló wà nílẹ̀.
Slot kan ló wà nílẹ̀, mo ti sàmì sí, mo ti jẹ́ lónìí.
Allahu Akbar, Allahu Akbar.
Ó ti léèsì.
Ó mì pé kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa ń fún nírú àwọn ẹ̀bùn yẹn.
Ó ti léèsì. Bẹ́ẹ̀ni, kì í ṣe gbogbo èèyàn. Àwọn kọ̀ọ̀sẹ̀ kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan.
Ní sẹ́ńtúrì kọ̀ọ̀kan.
Ẹgbẹ́ Ọlọ́run ọ̀sẹ̀ kan sọ́kà mọ́mọ́ yóò kàn sí kọ́ wọn ní kinní wọn. Ààrẹ ìrẹ́lẹ́ kan rí àwọn nǹkan mìíràn tó ń jẹ́ nǹkan mèremère tí ò tún ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ńlá láyé. Pé bóyá ẹgbẹ́ plane lápèjúwe bí kinní kan tẹ́ pé ó ní tó dàbí bí àwọn Bí àwọn invention, yes, àwọn invention tó pẹ́ nìkan kò tí ì rí, Innovations tó pẹ́ nìkan kò sí rí láyé.
Invention. Àwọn innovations.
Ọlọ́run máa fẹ́ lò pé wọ́n mo fẹ́ lò fún kinní wọn.
Àwọn bídíà nínú ọ̀rọ̀ ayé.
Mo sì fẹ́ kó gbé jáde. Tó jẹ́ bídíà nínú ọ̀rọ̀ ayé wa tí ó máa wúlò fún tí ó wúlò fún ayé wa tá máa fi sẹ̀mí gbádùn.
kì í ṣe tinú ẹ̀sìn o.
Ẹnu Ọlọ́run kan àfi mo fẹ́ lò fún yóò sì máa ṣe torí àwọn fẹ́ jẹ́ kó jàǹfààní fún gbogbo àwọn tó ń bọ̀ wá. Wọ́n káwọn èèyàn wọn kan ṣàǹfààní bẹ́ẹ̀ kan benefit. Ẹ wo electricity, bàtà wọn sọ ọkùnrin, wọ́n ní ọkùnrin kan, wọ́n ní Isaac Newton àbí nǹkan, wọ́n ní wọn ló ṣe wo bẹ̀bẹ̀ kọ̀ wá síbẹ̀ tọ́rọ̀ wọn lè pè fún. Wọn àǹkà báwọn pé wọn mọ obìnrin kílẹ̀ yìí tí wọ́n kìí sọ electricity.
Kọ́dọ̀ lè má jẹ́ mùsùlùmí.
Lè má jẹ́ mùsùlùmí. Ọlọ́kọ̀ mo fún ọ ní kíní invention tó yóò sì ṣe é, ẹ máa yanu, yóò máa jàǹfààní fún gbogbo ayé. Lọ́sì máa ń ṣe náà ni. So àbúrò yóò tọwọ́ dé lọ́tọ̀ Ọlọ́run di ìmà ẹ̀sìn ìdìmọ́lẹ̀ wọn náà wá gba hadisi tí a fẹ́ kà yìí lónìí fún wa olórí àkókò. Àfọwọ́ wọn ni wà á Abi Hurairah radiyallahu anhu anna an-nabiyya sallallahu alaihi wasallam qala, wọn ní àná Muhammad sallallahu alaihi wasallam sọ pé ya bani Bayada, ànábì pé àwọn oní mo pè mí Bani Bayada, àwọn èèyàn kan ni wọn Bani Bayada yẹn. So ànábì ní inkihu Aba Hind, so wankihu ilayhi, gbìn pé ẹ fẹ́ inkihu Aba Hind, ẹ so igi fún bàbá Hindi, ẹ so igi fẹ́ fọmọ fún Abu Hindi yìí, ẹ fi ọmọ sí kiri àwọn onímọ̀ ní pé Ẹ fọmọ fún wọn ló kọ ẹ ń jẹ́ Yasar.
Ẹ fọmọ fún.
Olùkọ́ rẹ̀ ń jẹ́ Yasar. Ànábì wa ní ẹ fi ọmọ fún Abu Hindi, ẹ so igi ọmọ yín, ẹ wo ọmọ yín, ẹ fọmọ fún un, so ẹ fàbúrò yín fún Un dáadé.
Ibi tó dáa dé.
Ẹ bá wo, ẹ wo nǹkan kan mẹ́wò, wọ́n ní pé wankihu ilayhi, ẹ sì fọmọ lọ́dọ̀ rẹ̀, ẹ fọmọ fún, ẹ fi ọmọ lọ́dọ̀ rẹ̀, ẹ bá a sànà omi ó dùn ún bá a ṣe àná, recommendation náà bì ní eléyìí dùn ún bá a ṣe àná, ẹ fi ọmọ lọ́dọ̀ rẹ̀.
Family Recommendation.
Family recommendation pé
Family eléyìí ó dáa.
Púpọ̀.
Náà fi sọ pé tá a bá fẹ́ fẹ́yàwó, a bá fẹ́ lọ́kọ, ká ṣe investigation. Irú family wo lobìnrin ti wá, irú family wo lọkùnrin ti wá, ọmọ àdá rẹ̀ lágbóná.
So Ànábì sallallahu alaihi wasallam wọ́n wá sọ pé ẹ̀wò mọ̀ tí wọ́n fẹ́ ṣàlàyé wọ́n tó bá àdìsọ̀ wọn ni pé wa kana hajjaman, wa kana hajjaman. Bẹ́ẹ̀ dẹ̀ ni Abu Hindi tí wọ́n ní ká fẹ́ ọmọ lọ́dọ̀ bàbá tí bàbá gbà jámà ni.
ọmọ lọ́dọ̀ rẹ̀ yìí tó ní ká fọmọ fún Tí wọ́n fojú kéré rẹ̀ pé eléyìí àwọn gbàjámọ̀ ènìyàn lè ọfọmọ fún.
So ẹ wá wò, tó bá wò báwọn, tó bá lọ wo hadithi tá a kọ́kọ́ sọ síwájú ní ọ̀dọ̀ àìfù yẹn, tó ní pé àwọn hajjam àti àwọn tó ń sọ sẹ́yìn pé àrí pé definitely hadithi yìí, so ó mì pé hadithi yẹn dọ̀ àìfù náà lóòótọ́, torí Ànábì lọ sọ pé fún Abu Hindi ní ọmọ kán sì fi ọmọ lọ́dọ̀ rẹ̀ yìí.
Tó sì jẹ́ bábà.
Tó ní pé bàbá sì ni tó ní pé tòun ṣe wá rí òní, ó mì pé ẹ̀sìn Ọlọ́run ọba gangan
òun ló yẹ kó jẹ wá lógún, ká má wo tówó.
Bá iṣẹ́ tí ń ṣe àbí kíní kékeré kan owó tó yẹn bá lówó, ẹ fi owó ràn wọ́n lọ́wọ́, ẹ gbé ẹ̀yin náà lo tó lọ́wọ́ bá bò yín kẹ́ fi raise standard of living wọn. Ṣẹ́gẹ́ ní sì pé ọ̀rọ̀ àwọn ẹ jẹ́ ká ràn yín lọ́wọ́ kí level change.
Lẹ́ẹ̀fi róbí mi tó yẹ pé ah, òun lówó lọ́wọ́, ó sì ní ọmọ, ó wá ń sojú kòkòrò pé ibi tí mo fẹ́ kọ́ ọmọ mi lọ yìí, ah, ibi ọ̀dọ̀ ẹlẹ́sìn Ọlọ́run ọba. Wọ́n á rí pé wọn lówó, yóò wá tún support wọn. Kódà kò ní í ṣe lọ́nà tí ó fi yẹpẹrẹ ọkùnrin òun, yóò ra pèsè, ó pèsè yìí ni tí ó wá dá pé òun gangan ló ṣe fúnra rẹ̀.
Àwọn èèyàn rí wọn ni wọ́n àwọn àbàlá bàbá wọn nísìnyí, wọ́n sọ wọn láyé. Wọ́n àwọn òbí tó ń gbà wọn, wọ́n sọ wọn.
Sọ wọn.
Tó pé ẹ̀sìn Ọlọ́run ọba ló jọ wọn lójú, ìwà rẹ̀ ṣe ìwé nísìnyí tọ́pọ̀ náà padà ṣẹ́kù dáadáa, tó padà ṣẹ́kù olùsẹ́kìnì òun náà ló jọ àwọn èèyàn lójú, àwọn tó àwọn ìbí wọn kéré síbẹ̀. So àánú Muhammad sallallahu alaihi wasallam.
Mo pé lineage ó ṣe pàtàkì.
ó ṣe Pàtàkì. Islam ó recognize rẹ̀ gan-an.
Ẹ jẹ́ mú ọ̀rọ̀ kan wá lábẹ́, ó fẹ́ jọra wọn náà. A wà ń bi nìka kan ní ṣé University of Ilorin kọ́ la ti ṣe ni recently. Àfáà wa Professor Laro, àwọn ni wọ́n pè wá pé kán wá sọ̀rọ̀. Ok, àwọn Sheikh Lukman Idris, àwọn náà wà ń bẹ̀ ìjọ náà lọ. Àwọn náà, àwọn gangan ni guest speaker. Wọn kò bá ṣàlékún dáadáa fún un. So Prof wa make a comment kan. Nínú àwọn comment tí wọ́n make ìjọ náà lọ, wọ́n ní pé wọ́n wo ẹni tó jẹ́ bàbá ìyàwó, wọ́n sì wo ẹni tó jẹ́ bàbá ọkọ. Wọ́n á kọ́, ah, ìyẹn dáadáa làwọn méjèèjì. Kí n búlẹ̀ ti ríra yín tẹ́ fi wá sọ pé kẹ́ ẹ fọmọ fúnra yín? Torí pé àwọn méjèèjì wọ́n súnmọ́ Prof, wọ́n sì súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà ń bẹ̀. Wọ́n kọ́, ah, àwọn méjèèjì dáa. Wọ́n á mú, wọ́n á fi ṣe déédéé àyà kan náà Al-Qur'an tọ́lọ́run bá sọ pé wa kana abuhuma saliha. Pé bàbá àwọn méjèèjì.
Ẹni rere ni wọ́n.
So Eléyìí náà ń jẹ́ pé ká fi gbára wa níyànjú pé gbogbo èèyàn tó ń rìn ọ̀nà dáadáa nínú ayé, Tó bá fọmọ fún èèyàn,
Allahu Akbar, ẹni rere ni. Allahu Akbar. Wo àwọn ẹni rere, ẹlẹ́sìn Ọlọ́run tó tọ́,
àwọn ẹni rere, àwọn ẹlẹ́sìn Ọlọ́run, àwọn tí wọ́n kẹ́sìn kún, kó má jẹ́ pé ayé yìí ni.
Ìwà ayé ló jọ wọ́n lójú.
Torí pé àwọn tó lépa ayé lọ lánàá, níbo náà padà láǹdì sí.
Allahu Akbar.
So kọ́lọ́n kó ṣàánú wa. Jazakumullahu khairan.
Iyyakum.
So mo pé ṣé àlàyé yẹn ti délẹ̀?
Wọ́n pé àti délé báyìí.
So àǹfààní tá a ṣe níbi hadith tá a kà lónìí, òun náà ni pé òun náà túbọ̀ tírẹ́sì hadith tá a kà ní last week ni nípa recommendation, tá a sì ń kìlọ̀ fún gbogbo àwọn ọmọ wa lóbìnrin. Ẹ má lẹ gbọ́n wẹ́ẹ̀, èmi ní mú ọkọ fúnra mi àti àwọn tá a jọ́kùnrin náà, bó ṣe bọ́kùnrin wí Bẹ́ẹ̀ náà ló ṣe bóbìnrin wí. Kọ́lọ̀ ń jẹ́ ẹ̀gbọ́n tá à ń sọ.
Àmín Allah.
Torí pé àìgbọ́, ẹ wo bàbá tó ń pè wọlé last week, wọ́n jẹ́ ká mọ̀ pé aburú ń ṣẹlẹ̀, ó dìgbà tán bá délé ọkọ tán kan tó mọ̀ pé kò yẹ káwọn múyàn fúnra wọn.
Kọ́dà ẹ jẹ́ kí tó ń fún mi nǹkan kékeré díẹ̀ kan. Afáwà San'ani rahimahullah ta'ala.
Alhamdulillah.
Wọ́n ní Bilal, wọ́n ní waqad sá anna Bilalan naka'a Halatu bintu Auf. Hala bintu Auf, Abdurrahman ibn Auf, sábẹ́lá ńlá tó jẹ́ olówó. Ẹgbẹ́ yẹn bá yẹ pé yẹn náà
Nínú àwọn ashara mubasharuna bil janna.
Náà tó pọ̀ so àwọn tánà mi fún làbárí pé yìí ọmọ àjẹ́nà ni. So Hala tó wá jẹ́ ọmọ ìyá rẹ̀ lóbìnrin, Abdurrahman ibn Auf, ó sì fi ṣe kíni, ó fi fún ó fi lọ́kọ.
Fún Bilal.
Ó fi fún Bilal. Bilal ní èèyàn dúdú.
Ẹ̀yẹ Wo.
Hala sì ní èèyàn pupa.
Bó ṣe jẹ́ èèyàn dúdú tó, ìgbà tó ti jẹ́ sàábì ànábì.
Ó sì jẹ́ lẹ́sìn Ọlọ́run ọba àkọ́kọ́ mu'adhdhin, ó máa fẹ́, wọ́n sì ń fẹ́ra wọn. Subhanallah. So wọn àwọn pé sẹ́pẹ́ Ó ti takò àdìsí aláwọ̀ kọ́ta sọ wọn pé tani pé dọ̀ ẹ̀fọ́ ni pé ẹ̀yàn dúdú, àwọn aláwọ̀ wọn fẹ́ lábáwá, àwọn
Dárájà rẹ̀ ga. Inna akramakum
inda Allahi atqakum. Bẹ́ẹ̀ náà wàá tún wá ní kò wá tún wá mọ́lẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ kan ní àfàwà Umar ibn Khattab náà.
Radiyallahu anhu.
Wọ́n ní wọ́n ṣe àrùbọ̀ ọmọ wọn, ìyàwó Hafsa radiyallahu ta'ala ala Salman Farisi.
Sọ́dọ̀ ànábì wa Muhammad.
Salman Farisi. Wọ́n fẹ́ Salman àwọn gbòòní. Salman Farisi, wọ́n kọ́kọ́ fẹ́ Hafsa. Ẹ bá wọn sẹ wọ́n kọ́kọ́ padà wọ́n pẹ́ wọ́n ní Muhammad sallallahu alaihi wasallam.
sallallahu
Níbi tí ìbára ní rí sálẹ̀ sọ pé Salman minna.
Èyí ló wá lé ní ìsìn tó yẹ pé bàbá mọ́kọ bàbá tó jẹ́ tó ọ̀rẹ́ rẹ̀ àti fi ọmọ fún ọ̀rẹ́ olè. Èyí tá a tẹ̀ ń sọ náà nísìnyí pé kì í sí pé kó fọmọ fún ọ̀rẹ́ rẹ̀ gangan, ọmọ ọ̀rẹ́ rẹ̀, bóyá òun jọkùnrin, ọmọ títí ẹ jóbìnrin, kí ló dé tẹ́ ẹ̀ lè máa fi wọ́n fúnra yín? Ẹgbẹ́ ìjọ ń tírè ní wọn papọ̀ ni. Lóde òní, ẹ wá rí i pé àwọn ọmọ mi wọ́n kàn lọ já síbi tí ẹ̀kan já sí. Ẹ wá rá àwọn organisation kan ní ìsìn tó yẹ pé wọ́n ń kó àwọn ọmọ wọn papọ̀, wọ́n jọ ń tọ́ wọn lọ́nà ti Islam pẹ̀lú èèmù pé àwọn ọmọ fi wọn fún ara wọn. Kọ́lọ́n kò ṣe nírọ̀rùn. Jazakumullahu khairan. A ní ìsìn bá a bọ̀ sí second segment ìta tí mo sọ nípa ìwé Garment of Compassion. Tá a bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá lọ, nínú àwọn reviews tí ó wà nínú ìwé yìí náà ni a ti bẹ̀rẹ̀ sí ní kà, tá à ń sọ̀rọ̀ nípa nǹkan tí àwọn aṣíwájú wa tí wọ́n sọ nípa ìwé Garment of Compassion. Afáà Abdulsalam Aládòdò, àwọn náà ni wọ́n mọ̀ bá wa darí rẹ̀ báyìí. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé ànábì àtàwọn sàhábà ànábì àti gbogbo àwọn tá à ń gbìyànjú lójú ànábì sallallahu alayhi wa sallam náà títí dọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Akẹ́wọ̀n afáwà tó ní bá wa sọ̀rọ̀ bọ̀ látàárọ̀ bí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Ní ìtẹ̀síwájú pẹ̀lú tí à ń bá lọ nínú ìwé Garment of Compassion, a ṣàlàyé fúnra wa ní ọ̀sẹ̀ tó kọjá níparí wípé lára àwọn aṣáájú wa dáadáa tí wọ́n wo ìwé yìí, lára wọn náà ni Professor Abdulwahab Muhammad Jamiu Ẹlẹ́ṣin wa. So lára nǹkan tá sì sọ lọ́wọ́ parí níbi review wọn náà ni wípé ìwé yìí o, ìwé tó jọ wípé gbogbo èèyàn pátápátá lókùngbà tí wọ́n bá ti jẹ́ mùsùlùmí làwọn recommend rẹ̀ fún. Kódà wọ́n sọ nǹkan kan bẹ̀ ni wípé ìwé yìí fẹ́ni tí bá ṣẹ̀ṣẹ̀ ń yọ ọ̀run bọ̀, lẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ lọ́kọ ńlé àbẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ níyàwó ńlé, ní tí wọ́n gbádùn púpọ̀ ni. Ẹni tó bá ti marry tẹ́lẹ̀ tí ò mọ bó ṣe fẹ́ ṣe ra rẹ̀ sí, ìwé yìí ó fún ní guidance lọ́nà tí ó jẹ́ kí ìgbéyàwó rẹ̀ kó dùn, kó lárinrin. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ sọ pé lára nǹkan téèyàn lọ gbádùn nínú ìgbéyàwó, òun náà ni ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí. Torí pé lára àwọn reality tá a rí wípé ó ń fa problem nínú marriage míì lónìí, òun ni wípé ọkọ àti ìyàwó mi gan wọn ò mọra wọn rárá. Wọn ò mọra wọn. Wọ́n sì ń Wọ́n sì ń lo ọdún 5, ọdún 10, wọ́n ń lò lọ nínú marriage.
study ara wọn.
Lọ́nà wo? Ìyàwó mi, Ọlọ́run ọba àlekè bá ṣe wọ Ọlọ́run lọ́nà ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀. Ìyàwó mi bó ṣe wọlé ọkọ báyìí, oṣù tó tẹ̀lé ló ti lóyún. Látàrí pé wọ́n ní ìbálòpọ̀ náà ni. Bọ̀ kì í ṣe ìbálòpọ̀ tán ní kì í ṣe ìbálòpọ̀ pé ìbálòpọ̀ tó gbádùn.
Èèyàn fẹ́ gbádùn.
Ìbálòpọ̀ tó yẹ pé tìnira tìnira náà ni pé
Tó yẹ pé ìyàwó gan ìbẹ̀rù bójó.
kò mọ bó ṣe fẹ́ Kò tiẹ̀ mọ bó ṣe tiẹ̀ ṣe gan tó fi doyún gan.
Ọkọ náà bóun náà ṣe ṣe tó fi dóyún kò yé. Lẹ́yìn ìgbà tó bá lóyún òun tán, tí gbogbo wàhálà inú oyún bẹ̀rẹ̀, tá a máa rìn, tí gbogbo ẹ̀ máa ṣe, àwọn méjèèjì ò tún gbádùn àwọn gbogbo àwọn náà ni títí Ìbálòpọ̀ náà ò lọ déédéé títí tí tó tún fi tó kó bímọ.
Ìbálòpọ̀ ò ní lọ déédéé.
Ìgbà tó tún bímọ tán náà, wọ́n tún dúró Fún fi 40 days.
Wọ́n tún dúró 40 days.
Lẹ́yìn ìgbà wọn náà, ó tún kó wàhálà, à ń tọ́mọ, à ń ṣe gbá, à ń ṣàwo, ìbálòpọ̀ náà ò tún lọ déédéé. Kò tún pẹ́ sígbà àwọn ìbálòpọ̀ díẹ̀ tí wọ́n tún ní báyìí,
Ọmọ ọmọ bá tún wọ̀, ọmọ mi tún dé.
ó tún doyún. So bẹ́ẹ̀ lómi ṣe bímọ mẹ́ta, mẹ́rin, márùn-ún nìyẹn. Tó jẹ́ pé tí wọ́n Tiẹ̀ kí tiẹ̀ ní sexual life yìí gan wà nípa.
Tí wọ́n understand the sexual life ara wọn.
So that is the situation of some people. Ló fi jọ wípé kéèyàn kọ́ ẹ̀kọ́ rẹ̀ síwájú kéèyàn tó wọ inú ìgbéyàwó, kéèyàn mọ̀ nípa rẹ̀. Téèyàn bá ti ń prepare rẹ̀, mo fẹ́ lọ́kọ o, tètè máa prepare kalẹ̀ kó máa kárọ̀ àwọn.
Ọkọ tí wàá fọkàn sí pé báwọn ṣe ṣalákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ọmọ kẹrin, ọmọ karùn-ún, pé bí ó ṣe máa lọ náà nù pé. Àmọ́ tóbìnrin bá ti wá bímọ tán, wàhálà yìí wá dé.
Àwọn nǹkan kan wà dá sóhun lójú pé à
Ojú tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ open.
Mo ti
Ẹ rò kó ṣẹ̀ṣẹ̀ ṣe ìyàwó ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ara rẹ̀ ó máa move, kò ní gbádùn
Kò ní máa bí ṣe ṣe mọ́.
Tọkùnrin ò bá wá fura ní aspect wọn, ọlọ́mọdé kéèyàn dọmọ yẹ̀yẹ́ náà ló fà á jẹ́ pé gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ra wa yóò ṣe pàtàkì.
Problem. Ló jẹ́ pé àwọn ẹlòmíì gan ó sọ pé à pé tẹ bá kọ́kọ́ lọ́kọ báyìí, má jẹ́ kẹ́ni kankan pressure rẹ, ọdún 3 kọ́kọ́ fi gbádùn ọkọ rẹ, kẹ́ tiẹ̀ má ronú pé tiẹ̀ lóyún rárá àti rárá. Àmọ́ kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa ń ṣe bẹ́ẹ̀ fún. So ẹlòmíì gan ọdún 3 ó lè má lóyún rárá, àmọ́ ní tó yẹ kán mọ̀ náà wọn ò sì mọ̀ láàrin ọdún 3 wọn náà ni. So Prof wa sọ wípé ibi tá a lọ ní pé Prof wa sọ wípé ìwé yìí o, kì í ṣàwọn tán ṣẹ̀ṣẹ̀ ń yọ ọ̀run bọ̀ nípa ìgbéyàwó nìkan ló wúlò, kódà àwọn tán ti wà nù rẹ̀ tipẹ́ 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 tipẹ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ríra wọn discover.
Wọn ò ríra wọn discover, àwọn ò ní right discussion tó yẹ kán ní tẹ́lómi tó yẹ kó.
Irú ọ̀rọ̀ tá à ń sọ yìí, tóbìnrin ti bí gbogbo àwọn ọmọ tán, tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ wá relax, kò sí fíà pé òun ń bọ̀ àbí kíní, ìgbà wọn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa explore.
Mo rántí article kan tẹ́ kọ tẹ́ sọ pé sex begins at 40.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wọn kan ní sọ̀rọ̀ kí ọ̀yà.
So ẹni ìgbà wọn gan lẹ́wàá rí tọkùnrin mi ẹsẹ̀ wá neglect ìyàwó rẹ̀.
Allah akbar.
Bí tágbà kò sì máa ṣẹlẹ̀ nù. Ẹ wàá rí nísìn gbogbo àwọn obìnrin tí wọ́n bá neglect bẹ́ẹ̀, tí wọ́n bá lẹ́nu àti sọ̀rọ̀ nínú àwọn chapters tá a kọ nínú àwọn ìwé ní tó ní ṣe pẹ̀lú communication. In fact, halal sex and intimacy, alhamdulillah, à ń review rẹ̀ lọ́wọ́ báyìí, tá a tún try láti kó àwọn nǹkan kan sí i nínú nǹkan tá a tún discover lọ́ndà sex and communication, ó ní pé ọkọ àti ìyàwó wọ́n tijú ara wọn débi pé ìyàwó ò lè yanu sọ̀rọ̀ fún ọkọ rẹ̀ nípa pé irú nǹkan tí mo fẹ́ nì. Ọkọ náà ò ní lè sọ fún ìyàwó rẹ̀. Ẹ dákun, kí lè á fẹ́ra yín sí?
Ọkọ mi bá sọ báyìí, ìyàwó ni ẹ̀yin tí a fẹ́ràn sọkúsọ báyìí. Bí ìyàwó mi bá sọ báyìí ni wọ́n ló tún ti kọ́ gbogbo àwọn rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó ń tún sọ jáde lẹ́nu.
Ẹ mọ̀ wá wò ìyàwó tí wọ́n neglect wọn, tó bá jẹ́ pé ìyàwó tó yẹ pé ojú rẹ̀ gbébì kan ni, yóò mọ̀ lọ sí sickle center, ìwọ sì neglect ẹ̀. Pàápàá jùlọ lọ́pọ̀lọpọ̀ àwọn ọ́fíìsì káàkiri nísìn, kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Lára arú eléyìí náà lẹ́ẹ̀tì tẹ́lẹ̀ mímọ́ sọ pé "Ah, ìyàwó òun ò lè ṣiṣẹ́ o, kíní kan." Torí nǹkan tí Torí pé náwọn ọ́fíìsì dáhùn sọ yìí náà, àwọn àwàdà tí àwọn ọkùnrin àti obìnrin ń bára wọn ṣe lẹ́tì mọ́rú àgbákò tó lè máa ṣẹlẹ̀.
Ó máa ń tí ń ṣẹlẹ̀.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín o.
So à ń pelé ìpàrọwà sí gbogbo àwa tá a jọkùnrin pé ká má torí pé àwọn ìyàwó wa wọ́n ti pé 30, ó ti pé 40, ó ti pé 50, wàláì àwọn ẹlòmíì pé 60 and above, kọ́lá 70, wọ́n sì ń gbádùn ara wọn dì sí. Nígbà tí we Halal Sex kọ́kọ́ jáde, ẹnìkan wà nínú àwọn mọ̀mọ́ wa tí a jọ ń sọ̀rọ̀, wọ́n wá ń sọ pé, "Ah, àsùdé sí ẹ bá wa send ìwé tiwa o, ìwé aláṣẹ." Wọn ní, "Ah, Grandma, ẹ dákun, ẹ kó jàre."
Ẹ̀yin báwo?
Wọ́n ní, "Ah, àsùdé sí ọ fẹ́ yọ mí sẹ́tìnù."
Àwọn ìyá wa lọ rí wọ́n ní wọ́n ní àwọn òdàgbà mọ́ lábẹ́ o.
tó ní tó Tó ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ abẹ gbogbo ìta ń sọ yìí, ó kàn dàbí eré ni o, ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ilé mi tó yẹ pé ọ̀rọ̀ táwọn ń bá yín sọ yìí, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ tó yẹ pé iná ẹ̀ lẹ́ bí wa, ẹ̀yin grandpa, Ọlọ́run jẹ́ kí kẹ́ gbọ́ ayé dáadáa ju bá a ṣe ń sọ lọ. Àwọn ọ̀rọ̀ táwọn grandma tí wọ́n lè sọ fún yín òun là ń sọ yìí o.
Ẹni tó bá tiẹ̀ fẹ́ dán ìyàwó rẹ̀ wò, ẹni tó bá, ẹ jẹ́ ká try rẹ̀, ẹni tó bá fẹ́ dán ìyàwó, tó bá fẹ́ mọ Bí ṣe ń ṣèyàwó rẹ̀ lọ́kàn, kan ti béèrè kan sí wò pé ah, lágbájá, kí kí ló rí nípa arúgbó báyìí?
Ẹjọ́ sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀dì kẹ́ tó sùn.
Ó mọ̀ pé ẹni tó gbé sílé gan-an òun kò kẹ̀rẹ̀.
Ẹjọ́ discuss. Ẹjọ́ jòkó lórí ẹjọ́ sùn lórí bẹ́ẹ̀dì kẹ́ ẹjọ́ discuss, kẹ́ sọ̀rọ̀, kí kálukú sọ ọkàn rẹ̀. So kọ́lọ́n kó ṣe nírọ̀rùn.
Àmín. So kọ́lọ́n kó bá a ṣàlékún dáadáa fún Professor Abdulwahab Muhammad Jamiu Ẹlẹ́ṣin. Ìyẹn ni review tọ̀dọ̀ tiwọn tí wọ́n fi kún ìwé Garment of Compassion yìí lẹ́sẹ̀ wípé ìwé táwọn ó recommend fún gbogbo ìdílé mùsùlùmí ni.
tí wọ́n fi
Kọ́lọ́n kó ṣe ìdílé wa ní ìdílé aláyọ̀. Èyí tó kàn nínú review láwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ, òun náà ni review ti Dr. Abdullahi Saliu Ìṣọ̀lá.
Àmọ́ mú eléyìí ní ọ̀sẹ̀ tí ń bọ̀.
Bi'idhnillahi ta'ala.
Pẹ̀lú ògbọ́n. Àwọn tá a bá fẹ́ pè sí orí ètò, 09072386975, 09072386975.
Àbí 081
34644877. Àwọn tá a bá ní
34644877.
Àwọn tá a bá ní questions tí a fẹ́ béèrè lórí àwọn matters tá a ti discuss lónìí. Ètò sì pàtàkì jù ń bẹ tó yẹ pé nínú àwọn nǹkan tí ń bí divorce lọ́nà tó pọ̀ láwùjọ wa lónìí, tí bàbá ọmọ bọ́mọ sọ̀rọ̀ pé ah, ní tí mo fẹ́ kó fẹ́ nì, tó bá fẹ́ yóò lálùbáríkà kìíní kan tí wọ́n máa làgídí pé ẹni tó ń sáfẹ́fẹ́ ni ó tiẹ̀ tó. Lóde òní, àwa tá a là ń gbìyànjú lójú ọ̀nà súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké kan wà nísìnyí tó jẹ́ pé aleykum salaam wa barakatuh. Naam.
Ẹ ṣeun. Naam.
Okay. Ó ti kọ́ tì mí. So a nídìí láti ṣe sùúrù. Ká má sọ pé nítorí ìmọ̀ tí ń bẹ lára wa pé àwa mọ̀ ju àwọn àgbàlagbà lọ. A lè mọ ìmọ̀ inú tírà ju àwọn àgbàlagbà míì lọ.
Ìmọ̀ ọgbọ́n ayé ń kọ́.
Àmọ́ ìmọ̀ ọgbọ́n ayé ó kọjá.
Kọjá, be careful.
So then environment kálukú wa, a gbọ́dọ̀ wò ó láti pé a fẹ́ lọ́kọ, a fẹ́ ní ìyàwó, ká sì fura dáadáa, ká sì investigation wa délédélé. A rí i pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kò kó ọ̀rọ̀ yìí kò kéré. Ànábì ò sì wo, kò sọ pé nítorí pé àwọn kan wà tí wọ́n súnmọ́ òun kó wá fún wọn ní pass mark, because tó bá padà ṣẹlẹ̀, Ànábì náà ni wọ́n wá bá pé ah, ebi ẹ̀yin lẹ recommend lágbájá fún wa. Then the fact pé wọ́n recommend yẹn náà kò tí túmọ̀ sí pé bóyá nǹkan ò lè padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Àmọ́ à ń gbèrò pé kọ́kọ àtìyàwó kan ṣe sùúrù pẹ̀lú ara wọn, káwọn máa sáré pariwo divorce. Naam. Wa alaikum salaam wa barakatuh. Naam.
Àwọn bàbá ìyàwó àti ìyá ìyàwó àtàwọn ẹ̀gbọ́n tó wá jẹ́ pé èèyàn ìyàwó tí wọ́n ti gbé àti ìyàwó kan gbogbo wọn ọ̀dà papọ̀. Ó lẹ́tọ̀ọ́ sí ọkùnrin yẹn kọ ọgbọ́n ọmọbìnrin yẹn kalẹ̀?
Ṣé ọmọbìnrin ni wọ́n lọ fẹ́ nílé míì based on recommend ní tá à ń sọ? Ẹ bá wádìí irú recommendation dáadáa, ẹ rí i pé kì í òkè Ó fẹ́ mọ́ jẹ́ pé àwọn onímọ̀ ni wọ́n Recommend.
Wọ́n ti fi kankan pamọ́. Recommend.
Ẹ kẹ́ ẹ pé ọ̀rọ̀ táwọn èèyàn kàn ń gbọ́ lérèfé ni. Ó rí à ní mímọ̀.
Torí kò sí bí kò sí bí bàbá ò ṣe ní dáa, tí màmá ò ní dáa, tọ́mọ náà ò ní dáa, tó sì tún wá recommend pé ẹ mọ̀ sọ ní
So àwọn tá a ní ká lọ bá kì í ṣe just anybody.
Kì í ṣe ẹni tó mọ̀ wọ́n lórí social media pé ẹni tó mọ̀ wọ́n délédélé.
Nínú àwọn àfáà tá a sì trust pẹ̀lú mímọ̀ tí ń bẹ lára wọn pé àwọn ẹni yìí wọ́n ní parọ́ fún wa, irú àwọn yẹn ni òun ló fà tó pé investigation gbà mí, ẹlòmíì ọmọ kanjú pé àti ìgbà kí ni wọ́n ń sọ. Ẹnìkan pè mí jò ní bóyá ẹni òun náà ń gbọ́ ní tá à ń sọ báyìí. Ó ní òun ti propose sí sister kan o, pé but wọ́n ní àwọn ó pè òun.
Bọ̀ ó ti ń lọ bí ọ̀sẹ̀ 2 báyìí wọn.
Àwọn ọmọ kankan.
Kódà nígbà míì yóò tọdún kan.
Yóò tọdún kan.
Ọmọ obìnrin ṣòro fi kalẹ̀ fa, kò easy. So torí pé tó bá ti fi kalẹ̀, gbogbo power tí ń bẹ lọ́wọ́ bàbá, ó ti transfer rẹ̀ fún ọ̀nà. So ọ̀pọ̀lọpọ̀ òbí ọmọbìnrin lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ rí i pé wọ́n fẹ́ ṣe ìgbìyànjú lórí pé ibi tọ́mọ wa ń lọ yìí o, Ibi tó yẹ kó lọ ni.
Ṣé ibi tó yẹ kó lọ ni?
Àwọn tá a fẹ́ pè sórí ètò, 09072386975 àbí 08134644877.
Ká sì má máa ṣe investigation orí social media, torí ibi táyé ti lu jára wọn lónìí, ẹlòmíì sọ pé ẹ kí láwọn wádìí tá a lè rí online.
Bàbá, gbogbo ẹ̀ ní ká ṣe.
Ẹ mọ́.
Gbogbo ẹ̀ ní ká ṣe. Ṣe rí nínú investigation social media now. Aleykum salaam wa rahmatulah.
Naam.
Ṣé rí tó máa ń pọ̀ sí kínní yẹn ni pé ẹwà ni máa ń dààmú ọ̀pọ̀lọpọ̀ wa. Even wọ́n bá ní pé tó yẹ lọ ṣèwádìí ọmọ yẹn o. Wàláì, tó bá sọ lóyún pé àwọn ọmọ yẹn ò dáa, kò ní gbà.
Bẹ́ẹ̀ni.
Wàláì tẹ̀láì.
Ó ti rí ní tí ń wá nù.
Ilé ní pé yóò ní pé òun ò lè sọmọ yẹn lẹ̀. Tó àìlè ìbílẹ̀ tọmọ yẹn bá wọlé tán, pírọ́blẹ̀mù ní fún ẹ.
Tó.
Tó agbọ́lá ni látòkè.
Ẹ ṣeun, jazakumullah.
Ẹ má jẹ́ ká máa wo ẹwà.
Jazakumullah khair.
Ẹ ká wo ìwà.
Bẹ́ẹ̀ni.
Ìwà tó ní kókó.
Aláì, òdodo làáfàá sọ.
Wàláì.
Dóò, ẹ ṣeun, jazakumullah khairan. Dóò, ẹwà òun náà ṣe pàtàkì. Òun ní nǹkan àkọ́kọ́ téèyàn kọ́kọ́ rí lára ọkùnrin àbí nǹkan àkọ́kọ́ téèyàn kọ́kọ́ rí lára obìnrin. Àmọ́ ẹ má jẹ́ ká jẹ́ pé òun ni ó jẹ́ priority.
Òun ní wá jẹ́ Priority náà. Bákan.
Tẹ́sìn bá jẹ́ priority, tíwà jẹ́ priority, ẹ̀sìn yẹn àtiwà yẹn yóò beautify ẹni tí débi pé ó máa wò pé ṣé ẹni tí mo fẹ́ ńgbà tí mo fẹ́, ṣé bó ṣe rí náà ni?
No.
Yóò tún máa fáìn sí yàtọ̀ nígbà tí ìwà rẹ̀ bá dáa, tí ẹ̀sìn rẹ̀ náà sì dáa.
Àmọ́ ẹni tí ìwà rẹ̀, tí ẹwà rẹ̀ da, tí ìwà rẹ̀ ò da, ó fẹ́ fi ẹwà rẹ̀ gbẹ̀mí rẹ̀ nù.
Wọn kò sọ wa ń bẹ̀.
Kọ́lọ́run kó ṣọ́ wa.
So lára investigation, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní pé gbogbo social media handle ọkùnrin tẹ́ bá fẹ́ fọmọ yín fún, ẹ lọ́ọ́ wò dáadáa.
Bẹ́ẹ̀ náà
àti tóbìnrin náà. Wá lọ jẹ́ pé àwọn tó wà ní gúrùpù, àwọn tó máa ń lálàse àwọn àfáà, àti lálàse ọmọ yín kò ní le fún ọ. Àwọn tó mọ̀ sọ pé àfáà yìí, ó ti kó sínú nǹkan báyìí, ó ti kó sínú nǹkan báyìí, ó ti kó kò sírú àfáà tí wọ́n àti lálàse tán. Bí wọ́n bá fún wọn lọ́mọ,
Kó sí ìwọ náà kó sí nǹkan
ó kó sí wàhálà nù. Irú ẹ̀ sì ti ṣẹlẹ̀ dáadáa ní àwọn tó yẹ pé wọ́n ó brain wash àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ò sí lára wọn o, àwọn náà ò sì sí lára wa. Wọ́n kàn ń fún súnà ló kọ tí èsì ti tiẹ̀ ni. So à ń sọ fún wa nísìnyí pé ká yájú dáadáa, ká mọrú àwọn tí a fọmọ fún, ká sì mọrú àwọn tí a jẹ́ kọ́ mọ wa lọ́kùnrin náà kó fẹ́. Àwọn sisters mi wà lórí social media nísìnyí tó pé tẹ́ ẹ̀ bá lọ wo àwọn handles wọn dáadáa Ẹlòmíín follow àwọn feminist.
àti nǹkan tó ń sọ.
Ẹ get.
Aleykum salaam tula.
Aleykum salaam wa barakatuh.
Naam.
Náà, ẹ ṣeun. Náà.
Ẹ fẹ́ sọ yìí, kò sí ẹnìkan tó máa fẹ́ pẹ́ náà àfáà yìí. Wọ́n ti wà ní 200 level medical.
Medical student yóò withdraw ni. Ah, ó gbọ́dọ̀ yóò withdraw ni, ọ̀yàn gbọ́dọ̀.
Wọ́n wá ń pè pa ògbọ́n tí gbogbo àgbà yẹn ní ìṣe ìpàdé jáde lọ sí.
Tọ́ ojú rẹ̀ ó padà wá wálẹ̀.
Wọ́n ní kò pọ̀ sílẹ̀ fún kékeré ọ̀rọ̀ ìgbà ó dẹ̀ parí sí wọn láti.
So ṣe ti rí báyìí, ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan nu o, àwa náà mọ̀ sí i, a sì mọ̀ pé irú case bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀.
Tó ń ṣẹlẹ̀.
So a sì fi ń pàrọwà sí wa pé ká ṣe investigation dáadáa kó tó di pé a fọmọ fún Anybody.
Ọ̀pọ̀ àwọn oníbówó mọ́.
Nísìn ọmọ ti bẹ̀rẹ̀ medicine, ó ti wà ní school, gbà tí wọ́n wá fẹ́ tán, ọ wà mọ̀ mú àwọn fatuwa wá pé àwọn ní obìnrin ò gbọ́dọ̀ mọ́ mix pẹ̀lú àwọn ọkùnrin.
Oní kó drop out.
Bó o ní ọmọ tí ń ṣe medicine ò ṣe ní mix pẹ̀lú àwọn ọmọkùnrin? So ẹ dákun, ẹ jẹ́ ká ronú sí kíní dáadáa, kọ́lọ́n kó ṣàánú.
Àmín.
Subhanakallah alhamdik.
Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
Ẹ̀kọ́ àtúntò sọ.